Ìjọba Nàìjíríà nípasẹ̀ àjọ tó ń rí sí epo rọ̀bì lórílẹ̀‐èdè yìí, NNPC Limited, wọ́n ti ránṣẹ́ sí ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, láti wáá ṣe àbẹ̀wò sí ilé ìfọpo tó wà ní ìlú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers, èyí tí wọ́n ló ti ṣiṣẹ́, ṣùgbọ́n tí Ọbásanjọ́ ń jẹ́ kó di mímọ̀ pé kò tí ì ṣiṣẹ́. Irọ́ ní ìjọba ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ń pa fún aráàlú. Bí ẹ kò bá gbàgbé, ẹ rántí wípé ní ọdún tó kọjá, ìyẹn ọdún 2024, ní àjọ elépo rọ̀bì orílẹ̀-èdè yìí, NNPC Limited, náà kéde ìròyìn ayọ̀ pé ilé ìfọpo Port Harcourt tí ó ti fi àìmọye ọdún dá iṣẹ́ sílẹ̀, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́. Nígbà tí ó sì di 30 oṣù kejìlá ọdún 2024 tó kọjá, ìyún ọjọ́ Ajé tí í ṣe Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ó ní iléeṣẹ́ NNPC Limited tó kéde pé ilé ìfọpo Warri tó wà ní ìpínlẹ̀ Delta, òun náà ó ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ sì rántí pé síwájú àsìkò náà, Ọbásanjọ́ ó ti sọ̀rọ̀ ní nǹkan bíi ọdún 2 sẹ́yìn pé àwọn ilé ìfọpo Nàìjíríà ò lè ṣiṣẹ́ mọ́, àti pé irọ́ ni ìjọba Tinubu àti Tinubu fúnra ẹ̀ ń pa pé ilé ìfọpo náà yóò ṣiṣẹ́. Ilé ló sì jẹ́ káwọn èèyàn kó máa fọbásanjọ́ ṣẹlẹ́yà pé lójú ẹ̀mí ẹ̀, àwọn tó ní kò lè ṣiṣẹ́, ó ti ṣiṣẹ́ o. Ṣùgbọ́n nígbà tó ń fèsì lórí ọ̀rọ̀ bó ṣe fi ń ṣẹlẹ́yà, Ọbásanjọ́ sì dúró lórí ọ̀rọ̀ ẹ̀ o. Ó lóun mọ tóun sọ, àwọn ilé ìfọpo náà ò ṣiṣẹ́. Kódà ó jẹ́ kó di mọ̀ pé látìgbà tóun ti kúrò níjọba, òun gbọ́ pé bílíọ̀nù 2 dọ́là tí ó ti lé ní tírílíọ̀nù 3 náírà lásìkò yìí, ó ní wọ́n ti ná lórí àwọn ilé ìfọpo Nàìjíríà tí kò ṣiṣẹ́. Ọbásanjọ́ wá ní òwe àwọn Yorùbá ń lòun yóò fi ọ̀rọ̀ ilé ìfọpo tí ìjọba ló ti ṣiṣẹ́ lòun yóò fi wé, nítorí pé òwe náà sọ pé ẹni tó gbin 100 ebù iṣu tó ní igba 100 lòun bù fáwọn èèyàn, lòun gbìn fáwọn èèyàn, bí àsìkò ìkórè bá tó, tó wa iṣu 100 tó gbìn, ó ló di dandan kí ó kéré kó sì ká kó wa iṣu 100 irọ́ tó kù tó pa. Ṣá o, nígbà tí wọ́n ń fèsì sí ọ̀rọ̀ olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ yìí, iléeṣẹ́ NNPC Limited nípasẹ̀ agbẹnusọ wọn, Ọ̀gbẹ́ni Olúfẹ́mi Ṣónẹ́yẹ, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn bọ̀wọ̀ fún Ọbásanjọ́ púpọ̀. Gbogbo ọ̀rọ̀ tó bá sì sọ, àwọn máa ń kà á kún, nítorí pé àgbàlagbà tó ti kópa takuntakun fórílẹ̀-èdè yìí ni. Ṣùgbọ́n tó ní ọ̀rọ̀ kò rí bọ́básanjọ́ ṣe sọ, wọn láwọn láyọ̀ láti kéde wípé ilé ìfọpo Port Harcourt àti Warri ó ti ń ṣe dáadáa. Wọn aránṣẹ́ pé olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ pé láti rí àrídájú fún rẹ̀, kó má jẹ́ àhesọ, kí òun fúnra ẹ̀ kó wá ṣàbẹ̀wò sí ilé ìfọpo Port Harcourt àti Warri táwọn ló ti bẹ̀rẹ̀ iṣẹ́, tó sì ló dá àwọn lójú wípé òun náà yóò kàn sára sí àwọn àjọ NNPC Limited, nítorí iṣẹ́ táwọn ṣe lábẹ́ ọ̀gá àwọn Mele Kyari ó ní agbára kọjá sísọ.